Ẹ kú dédé ìwòyí o. Ṣàlàáfíà làbá yín. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn especially family ọkọ tí wọ́n máa kí ẹ̀gbọ́n wọn àbí àbúrò wọn ní òkè òkun tó máa take over ilé wọn, especially kitchen. Torí èèyàn kan ló pè mí tó lábúrò ọkọ òun wá kí òun. Ó wá ń sọ fún òun pé throughout tóun máa fi kúrò níbẹ̀, òun ló máa se oúnjẹ fún ẹ̀gbọ́n òun. Ó take over the kitchen. Yàrá àwọn ọmọ òun, àwọn evacuate, ó ń sùn bẹ́ẹ̀. Pé but ó ní òun lára. Mo wá béèrè lọ́wọ́ ẹ pé ṣé o fi tó ọkọ ẹ létí? Ó ní ọkọ òun sọ pé kóun ní sùúrù, pé kì í ṣà ṣe pé ó fẹ́ máa gbé lọ́dọ̀ àwọn. Pé but ó ní òun lára. So mo wá ní màá ṣe topic yẹn ní orí àwọn irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, tẹ bá wá bá èèyàn ṣe holiday ní abroad, ó lè jẹ́ London, ó lè jẹ́ Germany, ó lè jẹ́ America. Tẹ bá dé sọ́dọ̀ ẹ̀gbọ́n yín or àbúrò yín tó ní ìyàwó tó láwọn ọmọ, ẹ̀yin kọ́ lẹ ní kitchen wọn. You came purposely for vacation. Ẹ má fi tiyín ní wọ́n lára. Holiday tẹ wá ṣe ní kẹ́ gbájúmọ́. And if tí ìyàwó ẹ̀gbọ́n àbí àbúrò yín tó bá allow yín kẹ́ take over kitchen, ó kàn allow yín ni. Bóyá nítorí culture wa, respect, pé ta máa ní ilé ọkọ, ilé ẹ̀kọ́, pé ká respect, but ẹ má go beyond your boundary. Ilé tẹ dé sí ngbà mí, ẹlòmíì máa assume pé ọkùnrin nìkan ló ní ilé. No. Àtọkọ àti ìyàwó ló ní ilé. Ó dẹ̀ máa scarce kí family ìyàwó wá kó wá take over ilé. Tí family ìyàwó bá wá ń gbà mí, wọ́n máa ń tọ́jú ilé ni. Wọ́n máa bá ẹ̀gbọ́n wọn sóúnjẹ, wọ́n máa bá fọṣọ, wọ́n máa bá tún ilé ṣe. But on the other hand, tí family ọkọ bá wá ń gbà mí, wọ́n máa ń gbé sórí pé ẹ̀gbọ́n àwọn ló ní ilé àbí àbúrò àwọn ló ní ilé. Mistake lẹ ń ṣe o. Ó lè jẹ́ ilé tẹ dé sí ń gbà mí, ó lè jẹ́ owó ẹ̀gbọ́n yín pàápàá sínú ilé yẹn. Ó lè jẹ́ obìnrin ìyàwó ní breadwinner nínú ilé yẹn. But just to make everything okay, pé kí èèyàn má máa gbé ọkọ ẹ̀ wọlé, nobody is going to tell you pé obìnrin nìkan ló ní ló kó gbogbo owó ilé sílẹ̀. Àwọn ọkùnrin míì, kì í ṣe gbogbo ọkùnrin, àwọn ọkùnrin míì wọn ò níṣẹ́, ìyàwó wọn ló ń gbé wọn. So advice fún mi ni pé tẹ bá wá kíyàn, ẹ má fi tiyín ní wọ́n lára. Bí ẹ bá ṣe ṣe fún wọn, tẹ bá wá kí wọn, lọ́ ṣe máa invite yín pé ẹ lè tún dé sílé àwọn ní ọjọ́ mi. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ family tó wá lẹ́ẹ̀kan rí tó jẹ́ pé wọn ò lè padà wá lẹ́ẹ̀kejì. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Tẹ bá wá, ẹ ṣe nǹkan tó yẹ kí ẹ ṣe. Ẹ má expect pé ìyàwó ẹ̀gbọ́n àbí ìyàwó àbúrò yín ọmọ ọ̀dọ̀ ló jẹ́. Bó ṣe bí ẹrú, ló ṣe bí ọba àbí báwo ló ṣe ń sọ. Tẹ bá respect ìyàwó ẹ̀gbọ́n àbí àbúrò yín, she will give you the same respect. But you can't come here and start walking over her. And tó bá allow yín kẹ́ sóúnjẹ, bóyá òun náà fẹ́ break láti má ṣe oúnjẹ for the duration tẹ fi wà níbí, bóyá 2 weeks, bóyá 2 months, bóyá 3, bóyá 6 months. But don't take over the household. Ẹ má jẹun tán, kẹ́ jókòó, kẹ́ ní kí ẹ̀yàn kan lọ máa gbómi ṣanwọ́ wá fún yín. Ẹ dìde, ẹ lọ ṣanwọ́ yín. Because tí èèyàn bá jẹun tó jókòó sójú kan, oúnjẹ yẹn máa jókòó sínú èèyàn. Ìgbà yẹn lẹ máa lé ẹ wà constipated. Tí èèyàn bá jẹun tó bá dìde tó rìn, oúnjẹ yẹn á tètè digest. Kò sí fashion nínú pé kí èèyàn jókòó sójú kan. Sitting too long pàápàá ó ń pa èèyàn ní ayé tá wà yìí. Ó ń pààyàn ju cancer lọ. Ó ń pààyàn ju stress lọ ńgbà mí. Sitting for too long. Ẹlòmíì ti jókòó jókòó, ó ti jókòó, gbogbo ilé ayé ẹ̀ ti bàjẹ́ ní ibi tó ń jókòó sí. No, you need to move around. Respect your in-law. Àwọn ìyá míì náà tó bá wá, nǹkan tí wọ́n ò lè gbà kí ọmọ wọn ṣe, ọmọ wọn obìnrin kó ṣe fún, wọ́n máa ṣe fún ìyàwó ọmọ wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn.
Ìyá ọkọ ó láti treat ìyàwó ọmọ ẹ̀ bí ọmọ ẹ̀, because ẹ̀yin náà bí ọmọ obìnrin, ẹ fẹ́ kó ṣe dáadáa. So therefore, this is my advice for people that come abroad, especially tẹ́ bá ṣe holiday. Ẹ ṣe holiday yín, ẹ má kọjú mọ́ nǹkan tó ń ṣe. Ẹ má sọ pé ìgbà tẹ́ wà ń bẹ̀ bó ṣe bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ nìyẹn, kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀. Ọkọ ẹ̀ ló ń fabọ́, kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀. Ọkọ ẹ̀ ló ń gbá àwọn ọmọ lọ sí school, kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀. Or kó kúrò nílé, kẹ́ lọ máa ṣí cupboard ẹ̀, kẹ́ máa wo aṣọ tó ní, àbàtà tó ní, ó ti wo ara aṣọ gold. Ẹ mọ̀ bóyá owó ẹ̀ ló fi ń rà, bóyá owó ọmọ yín pàápàá ò sí kọ́bọ̀ nínú nǹkan tó rà. Ẹ má ní anybody lára. Ọlọ́run ò fẹ́ ìkà. Ọlọ́run ò fẹ́ ká. So therefore, this is advice for you. Kì í ṣe gbogbo èèyàn, but few tó bá ń ṣe, stop doing that. Ẹ rántí pé èèyàn ló bí ìyàwó ọmọ yín náà. Kì í ṣe pé ọmọ yín ó lọ rí lójú títì, ó fẹ́, ó wù ú ló ṣe fẹ́. So tẹ bá wá, ẹ má ní wọn lára, ẹ má ní àwọn ọmọ wọn lára pé àwọn ọmọ wọn ò ní manners. Kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀. Ẹ ṣe holiday tẹ máa ṣe. Ẹ gbájúmọ́ ọ̀rọ̀ ara yín. Because of a lot of people, they try to point fingers unnecessarily nígbà míì. Wọ́n á ti gbàgbé nǹkan táwọn ń ṣe. Don't live in a glass house and throw the stone. Don't put anybody down. Ẹ má tú ilé wọn tó bá sí nílé. Ẹ respect household wọn, so wọ́n á lè invite wọn níjọ́ mi. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ because èèyàn tó kan ló sọ fún mi. Mo ní okay, I'm going to say something about it. Tẹ bá ṣe holiday, tẹ bá lè wa mọ́tò, ẹ lè rent mọ́tò. Ẹ má máa jẹ́ kí ìyàwó yín kan ló máa gbé yín lọ sí store, ló máa jókòó tí yín bẹ́ẹ̀. Ẹlòmíì kan tó bá gbé lọ sí store, ó ti gbàgbé pé obìnrin yẹn náà níṣẹ́. Kì í ṣe aláàbọ̀dọ̀ ni. Ó máa fẹ́ kó dúró sínú store kan for 6 hours. No, ayé ò yọ. Because ó ń ronú bó ṣe tún máa lọ sùn lé tó tún máa gbà náà bí iṣẹ́ lọ lálẹ́. So ẹ má fi tí ní anybody lára. Tẹ bá mọ̀ láti wa mọ́tò, ẹ wa mọ́tò. Bó dẹ̀ Uber lẹ máa gbé, ẹ gbé Uber. Ẹ lọ síbi tí ẹ̀ ń lọ, ẹ padà sílé. Ẹ kọjú mọ́ nǹkan tẹ wá ṣe. Ẹ appreciate wọn. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Kò easy l'abroad o. Kò sí igi kankan tó ń dáwó sílẹ̀ o tí àwọn èèyàn lọ ń ṣà o. But respect people. Any good that you do will come back to you. Ibi tí èèyàn náà bá ṣe, ó máa padà wá bá èèyàn. Kó má tẹ̀ lọ fòyàn dà, kó má lọ bá àwọn ọmọ wa. Torí ẹ̀ la ṣe ń ṣe dáadáa. Kì í ṣe nítorí òní yìí o, torí ọ̀la ni. So anybody tó bá kíyàn níbí, respect their household. Kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀. Nǹkan tí ẹ bá lè tò nínú ilé wọn, ẹ má bá wọn dàrú. Ẹ má jẹ́ kó jẹ́ pé ìgbà tí ẹ bá lọ, or tẹ bá wà níbẹ̀ ni àwọn couples tó jẹ́ pé wọn ò jà rí ló máa bẹ̀rẹ̀ sí í jà nítorí tiyín. Because there's a limit to human endurance. Ẹlòmíà ní àyàwó àbúrò òun rí òun fín. Tí wọ́n bá tọwọ́ bọ̀yàn lẹ́nu ńgbà mí, èèyàn máa gé jẹ ni. But tẹ bá wá with peace in your heart, tẹ respect ilé wọn, everything will go smoothly. Ẹ ṣe holiday yín, wọ́n á gbé yín dé airport, wọ́n á tẹ̀sí máa béèrè lọ́wọ́ yín pé aunty, uncle, ìgbà wo lẹ máa padà wá? Iyì nìyẹn ju pé bye bye to játijàti. Tó jẹ́ pé tí ọmọ wọn bá tún wá fẹ́ invite wọ́n á ní no, wọn ò lè wá lọ wá ibi tí wọ́n máa dé sí. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò da. Torí ẹ mo ṣe ní kí n fi sọ̀rọ̀. Tẹ bá bá èèyàn ṣe holiday ní abroad, both couples ló ń ṣiṣẹ́. Hardly lẹ máa fi rí obìnrin tó jókòó sílé tó ní ṣiṣẹ́. Ìgbà míì pàápàá obìnrin ó máa ń ṣiṣẹ́ ju ọkùnrin lọ. So respect her. So a lè sọ pé you can be invited back. But tẹ́ bá respect ẹ̀, tẹ́ dá lé wọn rú, wọn ò ní sọ pé kí ẹ wá ní ọjọ́ kejì o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kọ́lọ́run máa ọba kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. But ṣe fún èèyàn bó ṣe fẹ́ kó ṣe fún ẹ. Ṣe fún ọmọlàkejì ẹ bó ṣe fẹ́ kó ṣe fún àwọn ọmọ tìwọ náà. Because a mọ ibi táwọn ọmọ wa yìí ń lọ. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Kì í ṣe nítorí òní yìí o, torí ọ̀la ni. À ń gbàdúrà kọ́lọ́run tún tiwa ṣe. Ẹ má yẹ ká ba ayé ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ má yẹ ká lọ with intention pé a fẹ́ lọ destroy ilé Àbúrò wa àbí ilé ẹ̀gbọ́n wa. Nǹkan tá a bá nígbà, ẹ má yẹ ká fi lọ ọmọlàkejì wa. Ọlọ́run ò fẹ́ ká o. Ká lè má gbàgbé pé àwọn èèyàn wọ́n ń wo ojú ni. Ọlọ́run ọba ó ń wo ọkàn gbogbo wa. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wá o. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.